أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ojú tí ń wò mí káàkiri gbogbo àgbáńlá ayé. Àlékún àánú Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa. Ní àìnífa ọ̀rọ̀, mo fẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò yìí. Bismillah. Ẹ jẹ́ ká jọ wo. Ẹ wo fídíò.
Aláwọ̀ mẹ́rin ìran Lárúbáwá, aláwọ̀ mọ̀ràn Yorùbá, ìran Lárúbáwá, aláwọ̀ mọ̀ràn Yorùbá. Say no to Islam! Say no to ẹ̀sìn apààyàn! Ah!
Ṣé ẹ rí fídíò yẹn? Ṣé gbogbo á rí fídíò ọ̀hún? Ẹ wá jẹ́ ká jọ wo eléyìí náà. Ẹ jẹ́ ká jọ wo eléyìí náà.
Ẹ̀rí lórí Ìlọrin, gbogbo wa la mọ̀ wípé Ìlọrin is part of South West. Propaganda set up òun ni wọ́n fi snatch Ìlọrin mọ́ wa lọ́wọ́. Gbogbo wa mọ̀ yẹn dájú. Tó bá ń sọ̀rọ̀ pé inside the Nigeria constitution, Ìlọrin is not, but ní reality, gbogbo wa mọ̀ wípé Ìlọrin is South West. Kí ló dẹ̀ fà á tí wọ́n fi hijack Kwara State mọ́ wa lọ́wọ́? Because àwọn ará bí ti fọ̀ sí ni wọ́n ti wò wípé in case tá a bá tiẹ̀ fẹ́ pín, ó máa difficult fún wa láti pín. Torí kí ni? Tí South West bá dá dúró nìsín, automatically a sì ní part Ìlọrin lára wa nísìn báyìí. Let assume pé South West ti pín, tí àwọn Haúsá bá fẹ́ easily, tó bá fẹ́ wá sí ọ̀dọ̀ wa, wọ́n máa gbanú Ọ̀ṣun wọlé, simple. So they want to easily infiltrate us. Òun lẹ fi rí tó fi wá wò pé ẹ jẹ́ ká lọ nílẹ̀ láàrin wọn, tó fi wá hijack ibẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Ní ìsìn táwọn náà wá fẹ́ ṣe ní ìsìn, ogun la gbọ́dọ̀ fi gbà. Ẹ ní sùúrù kẹ́ wo fídíò yìí lọ́jọ́ kìíní àná nígbà táwọn OPC tán bẹ̀rẹ̀ sí ní lọ sínú Kwara State, tán wọbẹ̀ dáadáa, kẹ́ wo nǹkan táwọn náà ti ṣe.
1999 and 19
Mo fẹ́ kẹ́ mark word kan tí ọmọkùnrin yìí sọ. Bó ṣe wà yìí, mo máa ń wo program rẹ̀ dáadáa. Mo tiẹ̀ wá rò pé Ọlọ́run bùn ní wisdom ni, so àṣé knowledge ló ní. Sẹ́mi wípé ọ̀tọ̀ ní knowledge, ọ̀tọ̀ ní wisdom? Ìmọ̀ ọ̀tọ̀, ẹ̀kọ́ ọ̀tọ̀. Ọlọ́run bùn ní mímọ̀, àmọ́ kò fi ẹ̀kọ́ sí i, tá à ń pè ní al-ilmu wal-adab. Ó ní ilmu, kò ní adab. Ẹ̀rí pé ó sọ word kan wípé táwọn bá fẹ́ ṣe ní sọ, ogun làwọn gbọ́dọ̀ fi gbà á. Ẹja kọ́kọ́ kò lè rí tiẹ̀ náà náà. Mo fẹ́ kẹ́ ẹ tún wò mí náà, ẹ tún wò mí o. Ẹ bá ń wo fídíò ọkùnrin yìí náà.
Òòṣà náà fi tẹ̀ lọ́rin. Ẹ stop láti mọ parọ́. Ìlú òòṣà ìnìlọrin jẹ́. Òòṣà Yemọja náà fi tẹ Ìlọrin. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ ìtàn, ẹ lọ lè wá ìtàn. Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó tẹ̀ lọrin, òrìṣà Yemọja àti Ògún òun náà fi tẹ Ìlọrin. Ìlọrin légún, Ìlọrin lóòṣà. Àwọn ọlọ́jẹ́ eléégún ni wọ́n fi ń pè wọ́n lọ́lọ́jẹ́. Ọlọ́jẹ̀ ló di ọlọ́jẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀tàn, ẹ lọ wádìí ìtàn. Àwọn dàda onímọ̀lẹ̀ ni wọ́n, onífá ni wọ́n, Ìlọrin ni. Àwọn òkèlèlè ológun ni wọ́n, ọdẹ làwọn baba ńlá wọn, Ògún ni wọ́n, ọdẹ tí ń wọgbé rí làwọn òkèlèlè. Adífá bí babaláwo Àfọ̀njá ń gbé ni wọ́n pè ládífá. Ibi wọ́n ti ń dífá ló di adífá. Ibi wọ́n ti ń dífá ló da dífá. Torí ẹ̀yin ọmọ àlè lọ́rin tẹ́ ẹ̀ mọ̀tàn, tẹ́ ẹ̀ sọ pé kò ségun nílọrin, kò sónífá nílọrin, ẹ lè parọ́ o. Gbogbo ayé, àsìkò tó la wà yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó tẹ̀ lọ́rin, òòṣà Ayémọjá, Iyemọja bẹ́ńdì àpẹ́ o, ẹ ò lè parẹ́. Nílé ọba Ìlọrin tẹ́lẹ̀, palace emir, eégún jó ń bẹ, Ṣàngó ń jó ń bẹ o. Gbogbo òòṣà, gbogbo orúmọlẹ̀ ní jólé ọba. Ẹ lọ wádìí ìtàn tẹ́ ẹ bá mọ̀ tàn. Wọ́n sì pa.
Sẹ́rí, ṣe ti gbọ́ eléyìí náà? Ẹ wá wo eléyìí. Ó ń darí, ó ń da. Ok, ẹ jẹ́ kí n wá wá.
Ẹ jẹ́ kí n wá wa. Ṣe ń bọ̀? Ẹ wo ilé. Tẹ́tí lélẹ́yìí, tẹ́tí lélẹ́yìí, ẹ dìyàn mú, ẹ tún wo eléyìí náà. Ẹ jẹ́ ká dá dúró bá wọn torí wípé ìfẹ́ jẹ́ kí fídíò yẹn gùn. Ẹ má bínú bí kámẹ́rà mi ṣe rí o. Fóònù mi ńláńlá yẹn ó bàjẹ́, so àṣìwá fẹ́ mọ̀ ṣe fídíò ká fi sarajọ torí owó rẹ̀ pọ̀ díẹ̀. Ṣe rí fídíò méjì ti gbẹ̀yìn, ẹ rí i pé mo sọ Káàbà nínú tó fún ẹ rí i pé àwọn ẹlẹ́bọ̀ kan jáde níbi fídíò aláwọ̀kọ́ ni mo kọ́ play. Ok, ẹ jẹ́ kí n máa dá òkú ẹ̀ padà díẹ̀díẹ̀. Ẹ wo eléyìí.
Aláwọ̀ mẹ́rí ìran Lárúbáwá aláwọ̀ mọ̀ràn Yorùbá, ìran Lárúbáwá aláwọ̀ mọ̀ràn Yorùbá.
Sẹ́rin tó bí eléyìí ti Saudi ọdún yìí, ó bà àwọn ẹlẹ́bọ gan, ó bà àwọn gan, wàláì, ó bà àwọn gan. Nígbà tí wọ́n bọ́ sórí mídíà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ba Ìsìláàmù jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bú Ọlọ́run Allah, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bú àná Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní láti máa fẹnu tẹ́ńbẹ́lú lílọ Mẹ́kà láti lọ lè ṣe hajj. Wọ́n wá rí èrò, ẹ gbọ́ mi, wọ́n rí èrò. So ìrí èrò tí wọ́n rí èrò yẹn sẹ́rí ẹ wò. So iṣẹ́ wọn ò yọ, iṣẹ́ wọn tí wọ́n fi bí ọdún 4 bẹ̀rẹ̀ rẹ̀ kò yọ. So ìtara rẹ̀ ló mú wọn náà fi lọ gbé megaphone láti máa káàkiri orí títí pé ókè abẹ́rẹ́ mídíò bá rìn yín, á sì tún máa polongo káàkiri. So tàwọn eléyìí hùn, ìbànújẹ́ ló bá wọn. Kọ́lọ́run dákun kó bá wa fọ̀nà mọ́ wọn. Ní tí ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ń sọ pé àwọn kinní yìí ó yẹ kẹ́ wá mójútó ọ̀nà, kò sí mójútó kankan ju báàní náà lọ. So ṣé wàá rí ti eléyìí?
Ẹ̀rí lórí Ìlọrin, gbogbo wa la mọ̀ wípé Ìlọrin is part of South West. Propaganda set up òun ni wọ́n fi snatch Ìlọrin mọ́ wa lọ́wọ́. Gbogbo wa mọ̀ yín.
Sẹ́ni tó ṣe eléyìí ń tiẹ̀, ní tó ṣe òun ni ẹ jẹ́ ń gbé ní tó ṣe òun wá, ní tó ṣe òun ni. Dọ́bà yẹn gangan ni problem fún eléyìí ń tiẹ̀. Táàrí ọkùnrin yẹn wá disappoint mi gan. Yín wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní wọn, yín wá bẹ̀rẹ̀ sí ní jáde tì nísìn. Kódà ọkùnrin yóò bá sì dúró, kódà nínú fáǹsì rẹ̀ ni mo wà, kò bá dúró lérí ọ̀rọ̀ ogun Amẹ́ríkà àti Iran tí máa ń sọ ṣẹgẹ́tì, kò bá rọra dúró lórí ẹ̀. Àìdúró lórí rẹ̀ kò jòkó sáàyè ara rẹ̀ nu, ní ti ń trespass nù, ní tó bí tiẹ̀ òun ni dọ́bà ọdún yìí. Ẹ wá wo eléyìí, eléyìí ṣẹlẹ̀ eléyìí.
Òòṣà náà fi tẹ̀ lọ́rin. Ẹ stop láti máa parọ́. Ìlú òòṣà ìnìlọrin jẹ́ òòṣà Yemọja náà fi tẹ̀.
Ṣẹ́rí tẹ́lẹ̀ yìí náà, ní tó fa tiẹ̀ náà òun rí, ní tó fa tiẹ̀ náà rí ní ìfìyà yín nísìnyí. Ṣẹ́tìrì dọ́bà ọdún yìí náà ní pírọ́blẹ́mù títí ẹ̀ náà, kò ní pírọ́blẹ́mù méjì tó bá a ju ọ̀rọ̀ dọ́bà ń lọ. Ṣáàrí ìtàn tó fẹ́ kẹnu bọ̀hún, tá bá bẹ̀rẹ̀ sí ní bá a kọ́wọ́ bọ̀, á rọ̀lù àwọn èèyàn gan.
Wàláì tàláì, á rọlù àwọn èèyàn gan. Torí kí n bá tún fídíò rẹ̀ míì rí, ìtàn tí ń sọ ẹ̀wọ̀n pé kò sí bẹ́ẹ̀ ó ṣe sọ̀tàn láyé, ìtàn fẹ́fọ́ ẹnìkan kò ní fẹ́fọ́ ẹnìkan. Òun sọ̀tàn síbi tó fẹ́fọ́ rẹ̀, tẹ́mi bá bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn síbi tí ò fẹ́fọ́ rẹ̀, ń talu àwọn kan. Àmọ́ àwọn tí ń talu yìí fásitì yìí sọ fún wọn wípé kí wọ́n bọ ọkùnrin oníwọ̀, torí tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn, wàláì, bí tọ́lọ́run dìfẹ́ǹdì òun ẹ̀ ní jù kínkínní báyìí lọ́mọ lójú ara yìí, ẹ̀ ní jù báyìí lọ́mọ lójú ara yìí. Ṣé gbogbo ẹni tí bá máa ń bẹ́ sọ̀tàn tí ò rántí ìtàn ara rẹ̀, wàláì, níjọ́ tán bá sọ ìtàn ara rẹ̀ fún, yóò yẹpẹrẹ ni, yóò dẹni yẹpẹrẹ ni. Mo á bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa wo fídíò wa, mo dúpẹ́ fún gbogbo àwọn fídíò tẹ́ bá mi share láti jò ní. Ẹ dákẹ́, bá ń share eléyìí náà kó dọ́dọ̀ àwọn ẹlẹ́bọ. Èyí tí ń lóun bíjà torí bàbá wa Àfọ̀njá, Àfọ̀njá nínú ìtàn lọrin, Àfọ̀njá ò ṣe yọ ọ́ lẹ̀ nínú ìtàn lọrin tó ti yé, kò ṣe yọ ọ́ lẹ̀ nínú ìtàn lọrin. Àmọ́ pé tó fẹ́ máa kọ́ bọ̀ pé Àfọ̀njá ló tẹ̀ lọrin, ló tẹ̀ lọrin, Àfọ̀njá kọ́ ló kọ́kọ́ dé lọrin. Ọ̀gbọ́ lọ́lẹ̀ gbàgbé yìí ní ti tọwọ́ bọ̀, torí àwọn olólùfẹ́ wa tí wọ́n ń bẹ nídìí àpẹ, tí wọ́n jẹ́ àwọn àfáàrí, tí wọ́n jẹ́ àwọn ẹni eré tí Islam wọn sì dúró déédéé. Èyí tí wọ́n ń sọ yìí nísìnyí báyìí, wọ́n ń dójú tì wọ́n ni, torí pé wọ́n fẹ́ pè wọ́n padà sínú orí ibú. Àwọn tán ti sóríire, wọ́n fẹ́ dá wọn padà sẹ́yìn, àwọn ò ní tẹ̀lé ọ. Kò wá sí bá sì mọ̀ kó wọ́tà ní rọ́ọ̀lù wọn. Àmọ́ èyí ń retí go ahead látọ̀dọ̀ wọn. Tí bá lè rí go ahead láti ọ̀dọ̀ wọn, tí bá bẹ̀rẹ̀ sí ní kó bọ̀, wàláì, kódà bàbá wa Àfọ̀njá tá à ń pọ́nlé wọn, wọn ní jù báyìí lọ mọ́. Wàláhì tàlà, wọn ní jù báyìí lọ mọ́. Àmọ́ àwọn èsẹ̀ ni yẹpẹrẹ lẹ́nu wa, torí wípé nínú àwọn ìpìlẹ̀ nílọrin ni wọ́n wà. Tó ti bàbá wa Òjó Ṣekúṣe, nínú àwọn ìpìlẹ̀ nílọrin ni wọ́n. Sọlágbẹrú, bàbá Sọlágbẹrú, nínú àwọn ìpìlẹ̀ nílọrin ni wọ́n. Gbogbo àwọn àfáà tí wọ́n wà lókè súnà, àwọn ìpìlẹ̀ nílọrin nù. Àwọn ìmọ̀ mọ́tà sí gbogbo wọn. A ní fẹnu, a gbọ́dọ̀ fẹnu yẹpẹrẹ nìkankan nu wọn. Bẹ́ẹ̀ Àfọ̀njá ò bá ṣe Islam, Islam ò sọ wípé ká ṣọ̀tá wọn. Islam ò sọ wọ́n dọ̀tá, kò ní ká mọ̀mọ́ rírì wọn, kò ní ká mọ̀mọ́ erípa wọn nínú ìlú. Àmọ́ tó bá jẹ́ pé ẹ mọ̀ á tàbùkù Sheikh Alimi, ẹni tó là wá kúrò nínú òkùnkùn, tó gbé wa wọnú mọ́lẹ̀, tẹ́ bá tilẹ̀ mọ̀ yẹpẹrẹ wọn, á yẹpẹrẹ bàbá yín o. Wàláì, á yẹpẹrẹ bàbá yín o. So nídìí eléyìí, wọ́n nínú ìmọ̀ fàsìkò yìí dágbé. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ dákẹ́, bá wa share program yìí torí Ọlọ́run. Ẹ jẹ́ kó rìn dáadáa, kó go viral. Ẹ rí i pé point bíi mélòó kan náà ni mo mẹ́nu bà. Àwọn ẹlẹ́bọ ájọ ọdún yìí ní dààmú àwọn, wọn ò sì rí wúrà, àwọn ò rí draw débi tí wọ́n rí winning. So bí ìgbà tí PSG dé Arsenal mọ́lé, bí Islam ṣe gbá wọn nìyẹn. Ẹ̀yin Arsenal fans, ẹ má bínú, example ni. Ẹlẹ́ẹ̀kejì, èyí tí máa ń sọ̀rọ̀ ogun Iran àti Amẹ́ríkà, tó fẹ́ máa kẹnu bọ ọ̀rọ̀ Ìlọrin, ó fẹ́ kọjá àyè ara rẹ̀, ń sọ̀rọ̀ ogun. Wọ́n máa tó ń pè lógun. Ìwọ lè dúró báyìí, kéèyàn kan gan dúró tí ọ lásán gan kọ́ dúró, wọn ò bí ọ dáa. Wàláhì tàláì, physically, kódà spiritually, wọn ò tún wá bí ọ dáa. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìlọrin èsè ìlú ní ẹ̀mọ ẹni tọ́lọ̀ máa ti fẹ́ gbé ṣubú, tó fẹ́ wó, ní máa lọ lè talù lọrin. Ẹni tọ́lọ̀ fẹ́ wó ní máa lọ lè talù ìlú Ìlọrin, ló fẹnu bá Sheikh Alimi àti gbogbo ilẹ̀ rẹ̀. Wọn náà sọ̀rọ̀ ológun ni wọ́n fi gbàlú. Kí ni wọ́n máa fi ń gbàlú? Sọ̀rọ̀ páwọn èèbó tí wọ́n dé ibi tí Ìlọrin gbalẹ̀ dé kọjá abẹ yẹn, ó kọjá alẹ̀ lọ́rin òun. Ọba mú mi kọ́ bọ́ ọmú mi ṣe àwọn èèyàn nínú àwọn ìlú mi. Gbogbo ibi tí Ìlọrin ti gbalẹ̀ dé káwọn èèbó tó dé kan tó ní ó ti pọ̀ jù. Èèbó gan mọ̀ wípé wọ́n ní right àti gbà torí pé ogun ni wọ́n jọ jà. So ẹ yọ̀ǹda bíbáyé fún wọn la fi yọ̀ǹda àwọn míì.
Ilẹ̀ Ìlọrin bù háyà gan. Èbó tó wá dé sọ̀rọ̀ pórí èbó dàrú àbí tó bá jẹ́ pé kò lẹ́tọ̀ọ́ ni sọ̀rọ̀ pé Ìlọrin ò nílẹ̀ kankan lérí ilẹ̀ Ìlọrin yìí. Ìlọrin ò nílẹ̀ kankan lérí ilẹ̀ Ìlọrin. Ẹ lọ ṣe research, ẹ lọ kẹ́kọ̀ọ́. So nídìí eléyìí, ń dàdúró báyìí náà, ìfẹ́ kí fídíò yẹn ogun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àwọn tó bá bá mi share, tó bá yẹ pé ìfẹ́ Islam ń bẹ lára rẹ̀, share. Ogun egun ẹ̀sìn ni wọ́n ń jà yìí. Tó bá yẹ pé lóòótọ́ mùsùlùmí ni onífẹ́ Islam, ìwọ bá jẹ́ dáhìrì aláàlí ọmọ Ìlọrin, ó gbọ́dọ̀ share program yìí. So nídìí eléyìí, assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.